Lọ́mọdé lágbà, we have all read about Muhammad sallallahu alayhi wa sallam. Laqad qara'na al-adida lin-nabi sallallahu alayhi wa sallam. Àti kàńpà wà ní Muhammad bí ti bá wọn sàbẹ̀ ṣe. Kódà mo gbọ́, mo tún kà ní ọ̀dọ̀ àwọn àfa ìkànnì, àwọn àfa wa wípé wọ́n ní fi ìyẹ̀wò tó yẹ pé ànábì Muhammad sallallahu, àwọn sàbẹ̀ kan wọ́n ń banújẹ́ wípé ah ah, ó ga o, ó ga o, ẹ̀yìn ànábì kìí tiẹ̀ wá ní tiwa, nítorí pé àlówó, torí pé àní táfà ní Muhammad, torí pé àsìkíní kan, torí pé àsìgbá. Nínú wa bẹ̀rẹ̀ sí bí wọn, nínú wọn bá bẹ̀rẹ̀ sí bàjẹ́. Ah, ànábì fi wá gbọ́. Nígbà tá ànábì wá gbọ́, ànábì wá pé kí mo lè ṣe o. Wọ́n sì ní apá ẹran, ẹsẹ̀ ẹran wọn yìí máa jẹ ní Maka. Ànábì wá ní ọ̀dà, gbogbo ẹ̀yin sábẹ̀ mi, ẹni bá fẹ́ gbàmí lálejò, kó gbàmí lálejò. Kódà tẹ́ ẹ bá gbé kóra ẹsẹ̀ ẹran tí ará Maka yìí jẹ fún mi Muhammad, yìí sì pọn ala, out of happiness and out of joy, yìí sì jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lónìí, tọ́lọ́run bá ti lè favour rẹ̀, tí ń bá ń lówó lọ́wọ́, ó ti believe wípé òun ò ní bùkátà sẹ́ni kankan mọ́. Kódà yóò tún ṣe kánkínná sọ́ba tó ṣẹ̀dá rẹ̀. Ànábì Muhammad kì í ṣe wa ànábì. Batru nas wa gamtul haq. So inú ìwà tẹ́lẹ̀mí máa ń wò ní pé ọ̀dọ́ mi, torí pé ó ti lówó lọ́wọ́, àbí torí pé ó ti ní fíìmù, àbí torí pé ó ti lókìkí, yóò sì máa wo gbogbo àwọn tó kù sí pé wọn ò jẹ́ nǹkan kan. Bàbá rẹ̀ kò jẹ́ nǹkan kan, ìyá rẹ̀ kò jẹ́ nǹkan kan, ẹ̀gbọ́n ìyá rẹ̀ kò jẹ́ nǹkan kan. Njẹ́ o bá ní ìdí wọn ni wọ́n fẹ̀yìn rẹ̀ gbolẹ̀, wọ́n sì hàn lé mọ̀. Kò sẹ́ni tọ́lọ́run ò fún lágbára. Anabi Muhammad mọ̀ wípé kò sẹ́ni tọ́lọ́run sí kíni tí ò fún lágbára. Gbogbo ẹ̀kọ́ yìí ní bẹ lára Anabi Muhammad sallam. For Nigerian youth, my message is just that being a Muslim, the only person that you can just imitate and you emulate that you succeed in your life is just the Prophet sallam. Go and read extensively about his youth age. You will get to know that Prophet sallam had displayed total good character that you can emulate. If you emulate the Prophet sallam, you will be free, you will be safe, you ensure, even you ensure you see tranquility in your life, you see peace in your life, you have rest of mind, you won't have the cause to oppress anybody. So in tí mò ń sọ fún gbogbo wa, òun ni pé kì í ṣe pé ká máa da kéwúlẹ̀, kí n da kéwúlẹ̀, kí n mọ kéwú ẹ̀ bó dáadáa, àmọ́ wọn Muhammad dáadáa. Bí mo ṣe mọ Muhammad yìí, mo wá rí pé ìwà nígbà Muhammad sọ́sọ́lá òun ni wípé bọ́lọ̀ ń bá tún fún èèyàn mímọ̀ gan, máa rántí ẹ tọ́lọ̀ wò fún tó gbìyànjú jù ọ, máa rántí ẹ tó kó ṣàìsùn ṣàìsùn ṣàìsùn, ó jẹ ìjẹkújẹ, ó jẹ gbá, ó jàwó, Ọlọ́run ò sì sílẹ̀ fún mímọ̀. Ànábì Muhammad sọ́sọ́lá ní tó kọ́ wa ní wípé gbogbo ntọ́lọ̀ ń bá fún wa, ká fi ṣe khidma Ọlọ́run, ká fi sin Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ńjọ́ tẹ́ ẹ̀ bá ti padà sọ́dọ̀ Ọlọ́run, ìyà tí ó máa jẹ wá rè. Firru ilallah, firru ilallah. A ti gbà pé àwọn olóṣèlú wa, wọn ò láàánú wa lójú. Several persons among them, they are tyrants. A sì ní èyí tó láàánú lójú nínú wọn, ṣùgbọ́n tó yẹ pé àánú tí Ọlọ́run fún kò tí ì dọ́dọ̀ wa. Bí ò bá tí ì dọ́dọ̀ wa, ká má torí ẹ̀ bà nǹkan jẹ́, ká má torí ẹ̀ dà nǹkan rú, ká ní sùúrù, àmọ́ ká jà fẹ́tọ̀ọ́ wa. Ṣùgbọ́n ká lọ́ọ́ mọ̀ wípé ànábì ni àríkọ́ṣe wa. So ká stand together in unity, ká sì ensure wípé disunity kò wá láàrin. Ìwọ gẹ́gẹ́ bí ọ̀dọ́, èmi gẹ́gẹ́ bí ọ̀dọ́, àwọn gẹ́gẹ́ bí ọ̀dọ́, ẹ jẹ́ á lọ kọ́ṣe Muhammad. Laqad kana lakum fi rasulillahi uswa hasana. Àríkọ́ṣe dáadáa ń bẹ lára ànábì fún yín o gẹ́gẹ́ bí ọ̀dọ́. Liman kana yarju Allah, fẹ́ni tó bá fẹ́ bọ́lọ̀ dáadáa, wal yawmal akhir, tó sì fẹ́ ní àtúbọ̀tán dáadáa, wa dhakara Allaha kathira, tí sì rántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fún mi ní privilege láti bá àwọn ọmọ ìyá mi sọ̀rọ̀ wípé gbogbo rádàrádà tá à ń ṣe láti jọjọ́ yìí, ká lọ jùlẹ̀. Gbogbo wa tá à ń ka kàsídà, Muhammadu Yasin, Muhammadu Tọ́ha, Muhammadu hey, táwọn máa pariwo bí ẹni tí ó wà nílé bọ́ọ̀lù. Ìyẹn nìkan kọ́ o. Lóòótọ́ ìfẹ́ ànábì ń gbé wa, ṣùgbọ́n ká jẹ́ kí ayé ó máa rí ìwà ànábì yẹn lára wa. Àwọn èèyàn fẹ́ ka Quran mọ́ nísìnyí o. Àwọn kan bẹ tó yẹ pé they don't believe in the Quran. So aláwo oníkìní kan, onígbá aláwo. Ṣùgbọ́n ìwọ tó sọ pé o tẹ̀lé Muhammad, ìwà rẹ̀ ò dáa, ìwà rẹ̀ ò jọta ànábì yẹn náà. Ṣe bí ìwà lànábì fi máwọn èèyàn, ní fi máwọn èèyàn, ní fi máwọn èèyàn, ní fi tàn wọ́n. Ẹ jẹ́ á padà síbẹ̀. Ìwà yìí la ní ìdí lára gbogbo wa. Bẹ́ẹ̀ sì ni gbogbo ọ tó bá ní challenge as a youth, bóyá ọ̀tá pọ̀, bóyá ogun pọ̀. Bàbá wa kan ni wọ́n sọ wípé bógun bá ti pọ̀ tó, bẹ́ẹ̀ náà ni ògo pọ̀ tó. Tó bá yẹ pé ò lógo ni, ò ní lógun. So ọ̀rẹ́ nìkan kó máa dìtẹ̀ wèrè rárá o.
Wèrè ó sì máa rẹ́rìn lọ, kò ṣe tó normal náà, yìí sì ń lọ náà nù, yìí máa rẹ́rìn lọ, yìí máa rẹ́rìn lọ, yìí máa rẹ́rìn lọ, ẹnìkan ò sì ní rí tiẹ̀ o. Kò yé, torí pé kò sí kí ni, kò lógo. Ìwọ tó o bá lógo, ó ní several problems. Ìwọ náà tó o bá encounter problem lọ́wọ́, just believe definitely and surely you will overcome the problem. So this is my lecture to the youth, and this is my lecture to my beloved Muslim brothers out there. I pray Allah subhanahu wa ta'ala be with us. Ask Allah subhanahu wa ta'ala yakuna ma'ana wala alayna, wa an yaftah alayna futuh al-arifin, wa yaj'alna fi dhati الشباب الذين يرفعون راية الإسلام ويمثلون الإسلام في كل مكان، ويجعلون الناس يؤمنون بأن الإسلام هو الدين الحنيف. سبحانك اللهم وبحمدك، ونشهد أن لا إله إلا أنت، ونستغفرك ونتوب إليك. Lẹ́ẹ̀kan sí, Ikra TV, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo àwa tí à ń wò wọ́n, tá à ń tẹ̀lé wọn, ẹ jẹ́ á ran irú TV báyìí lọ́wọ́. Ẹ wo motive, ẹ wo motion, ẹ wo àwọn ìròrí tí wọ́n ń gbé kalẹ̀ lórí wípé gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ kí wọ́n sọ̀rọ̀ nípa Ànábì Muhammad. Tó bá yẹ pé bí ẹlòmíì ni, mi ò ní dá wọn lóhùn. Wọ́n lè mú topic controversy kan wá tí wọ́n ní kẹ́ ẹ máa sọ̀rọ̀ nípa Àdàbí àti Markazi, ìjà wo ló tún kàn tí wọ́n jà, kí làwọn àrí nínú kínní. Àwọn bàbá tó yẹ kí wọ́n ti ṣiṣẹ́ kalẹ̀, tọ́lọ̀ ti gbàbọ́ wọn, tó ti gbaṣẹ́ wọn. Tilka ummatun qad khalat laha ma kasabat wa lakum ma kasabtum wa la tus'aluna amma kanu ya'malun. Kò sí ní tó kàn wá pẹ̀lú gbogbo àmì yìí, ká tọrọ kọ́lọ̀ wọn gbàgbọ́ wọn ni, kọ́lọ̀ wọn wà pẹ̀lú wọn. Gbogbo àtòkù láyé kárábọ̀ rẹ ká lọ rí jẹ fún wọn, kọ́lọ̀ má fi èmi àtẹ̀yìn sínú àwọn tí ó bá ṣe wọn jẹ́. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, wassalamu alaikum.